Igboho has spoken and that is final. General announcement. Yes, general announcement. General announcement. Chief Sunday, Chief Dr. Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. He has spoken and that's all. We are waiting for your words. We Yorubas, we are waiting for the words of the Fulanis. This is not a threat. This is not a national threat, but a national fact. I saw one video of one non-entity called himself the king of the game. Did you think we are playing game here? Ujele, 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 all the nonsense you are doing, you can be doing it with your so-called brothers. Don't come and speak nonsense about Yoruba nation. You are only looking for cheap popularity. You want to be popular, and I will advise you, if you want to be popular, try and be popular on the positive side of the history. As far as we are concerned, you are nobody. You are nobody. You have the audacity to be saying this time around you will work with Nigerian government to make sure they arrest Chief Sunday Igboho, this and that. You are a born ọmọ àlè. I don't want to use some terms because of the terms and conditions of this platform. If not, I would have said it the way it is. You are nobody. You think you can be manipulating? You think you can castigate our action? Chief Dr. Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà is the representative of we Yorubas worldwide, all over the earth. Not this continent, all over the earth. Gbogbo ibi tọ́mọ Yorùbá wà, àwa ọmọ Yorùbá, nǹkan tí a sọ papọ̀ ni bàbá wa Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà ló wá gbé síta. Nǹkan tó bá gbọ́ lẹ́nu bàbá wa Chief Sunday Ìgbòho, gbogbo ọmọ Yorùbá ló sọ. Is that clear? If Nigeria is good, why were you deported from Turkey? Ọ̀bọ nuisance tí ó sọ̀rọ̀ yìí, wọ́n deport ẹ̀ Turkey ni o. If Nigeria is good, why did you run to Turkey? Ọlọ́run tó fẹ́ ba tiẹ̀ jẹ́ náà ló jẹ́ kó deport ẹ̀ láti Turkey. Ùjèlé, ẹ lè bá mi tag ẹ, orúkọ tó lò ní the king of the game, but his name is Ujele. Don't think you can, the nonsense you are doing with your fellow Biafra brothers, don't think you can do it with we the Yorubas. This time around, we mean business. I will advise you to face your fellow brothers and continue the rubbish you are doing together. Yoruba nation is bigger than nonsense. We are bigger than any nonsense you think you can constitute. And that is all. You have, oh my goodness. Ẹ kẹyìn èèyàn wa, ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí olórí burúkú ọmọkùnrin yìí sọ, kí wọ́n tó yẹ kó wọ́n deport ẹ láti Turkey. Ṣé tí Nàìjíríà bá da wa lọ máa gbé egbògi olóró ní Turkey ni? Kókó máa lọ máa ṣe unlawful transaction débi tó máa fi deport ẹ wálé. You think we don't know you? You think our people don't know you? You are not relevant. You are not relevant. You are not even in the caliber of people who can blackmail us, who can castigate our actions. You are nothing but a critic. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí bomb bastard yìí sọ.
So that he does not carry out his
Ọ̀rọ̀ tí àwọn Fúlàní yẹn sọ, òun ni òun ló ń play yìí.
Torí mi ì mọ ibi tí máa fà sí tó máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀. Ẹ kẹjẹ́ ká máa gbọ́ láti ibi táwọn Fúlàní ti sọ̀rọ̀.
If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing.
Fantastic.
I think
Fantastic. We have said it earlier. We are ready for your worst. Ewúrẹ́ wa ò sọ pé òun ò bá àgùntàn yín ṣe. Àgùntàn yín ló sọ pé ìyá òun ò bí dúdú. Nígbà tágùntàn yín wá sọ pé ìyá òun ò bí dúdú, tẹ wá má wọn dúdú, tẹ wá ń pa wọ́n, tẹ̀ ń jí wọn gbé, tẹ̀ ń gbowó. You expect us to keep quiet? If not for our fathers that has been holding down the youth, you think the Fulani can succeed in all what they are doing? Ogun òkólẹ̀ Yorùbá rí, Ṣàngó apá bàtà, apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Go and ask, go and seek for the history of the Yorubas. Go and read what has transpired, what has happened between our forefathers and your forefathers. Wọn kì í rí draw. Yorùbá ò kì í sáré bínú, but tí àwa Yorùbá tá bá touch tán, kò sẹ́ni tó má lè mú wa, because we are lawful people. Ọmọlúwàbí ni wá.
President Bola Ahmed Tinubu called the German ambassador to Nigeria to inform whichever department of the government is in charge and bring back Sunday Igboho immediately.
Ayé bàbá ẹ̀ ò ní dáa.
Really, bring back Sunday Igboho to Nigeria. We have so many things to leverage on. The AKK gas line, Germany is paying a huge amount in energy. They need us in energy, in other places, maybe on exploration of mineral materials. They know what they are going to do, whatever they've been fighting, even from the days of the German Empire, to take from Russia, you can find in Nigeria. The quantity may vary. So there are many things to be on. Bring back that immediately. Let me, Sunday Igboho, make I no use English because you know say you no too get sense, you know dey hear.
E no go better for you.
The last time wey they are
Àbí ẹ̀rọ lórí burúkú yìí, ó má fẹ́ máa feel important. Ọ̀rọ̀ tó sọ yìí, ó ju ẹnu àwọn bàbá ńlá bàbá ẹ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn bàbá yín tí wọ́n ń kó yín káàkiri, tí wọ́n ń tàn yín, wọn ò gbọ́dọ̀ gbọ́ Ìgbòho, wọn ò gbọ́dọ̀ gbọ́ Ìgbòho kọ́ máa tọ̀ sára. Àbí lórí burúkú leléyìí? Tá leléyìí tí ó ń játọ̀ yìí? Kí German embassy kó bring Chief Sunday Igboho wá sí Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀. For what? For fighting for freedom, for protecting his people, for making sure his father's land is safe. Did you have sense at all? Are you learned at all? You are saying Chief Sunday Igboho don't know how to speak English, so you are going to speak broken. This guy is a very stupid guy, because if you are not a stupid guy, you will not be saying all this. Tẹ́ bá dẹ̀ lọ wo comment section ẹ̀, èpè làwọn èèyàn ṣẹ́ fún. When the Fulanis are buying our people, when the Fulanis, when they are buying our people, you were not alive. And we have not even buying one single Fulanis. We are only telling, even people are now manipulating this issue. Chief Sunday Igboho did not send any Fulani away. Chief Sunday Igboho only say the terrorists among them should leave Yoruba land, and that is final. And we were happy with their response. What we are expecting is what they said. We were expecting them to say our people should leave their land. And this is another advice. Ìwọ tó bá mọ̀ pé léèyàn nílẹ̀ Haúsá, tètè sọ fún wọn kó tara ṣàṣà kó máa bọ̀ lé. Ah, ilé bàbá ọmọ ń bọmọ lẹ́rù. Kí ló wà nílẹ̀ Haúsá?
Àwọn Haúsá fún ara wọn, wọ́n sá wá sílẹ̀ Yorùbá láti lè jẹ, láti lè mú. Ẹ̀yin ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá, ẹ wá ń sá lọ ilẹ̀ Haúsá. Kọ́ lọ́ bá yà dàrú. So now I am saying this: ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Haúsá, tẹ́ bá mọ̀ pé bóyá owó mọ́tò ló ń dá yín dúró àbí nǹkan kan, ẹ lè pè mí. Tẹ́ bá pè mí, màá wo two or three people tá lè pè tó máa support yín. We are going to look for a way how we are going to bring our people home. We are ready for the worst. We are ready for anything that you can think of. We are not ready to fight anybody, but we will defend our land, our father's land, to the last level. A máa dáàbò bo ilẹ̀ bàbá. A máa make sure pé àwọn ará bíi, they go off our land. The terrorists among you, no country accommodate terrorists. Yes, no country in the world accommodate terrorists. All countries are against terrorists. So we, the Yoruba nation, the Yoruba nation citizens, we are against terrorists, and we believe Nigeria should also against terrorists. But unfortunately, reverse is the case. How can you be telling us to be accommodating terrorists? Enough is enough. We mean business this time around. Our local hunters, our vigilantes, our Agbekoyas, our Associate Corps, our Soludero and the local hunters, they are ready to flush all our forests, to make sure they send all the terrorists out of our forest and our bushes. Yes, it is going to happen very, very soon, very soonest. Báwo lẹ ṣe máa máa pa wá, tẹ máa ní ká lajú ká máa wò yín? Níbo ló ti ṣerú ẹ̀? Ah, níbo ló ti ṣerú ẹ̀? Tó bá níbi tí wọ́n ti ṣerú ẹ̀ tí mi mọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi ibi tí wọ́n ti máa pààyàn, tẹ́ni á dẹ̀ láǹfààní àti defend ara ẹ̀, tá dẹ̀ máa wù. Ó ní voice note kan tí wọ́n send sí mi, mo máa play voice note yẹn sí kẹ́yìn, because ọ̀rọ̀ ilé tó pè ẹ̀ ní Òjèlè yìí, ayé ẹ̀ ti bàjẹ́ tiẹ̀. Mo máa play voice note kan fún yín sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ẹ Yorùbá ń bá àwọn ọmọ Ìgbò ṣe kíníkan kìnìkan. Àwa ò bá àwọn ọmọ Ìgbò ṣe o. Oníkálukú ń ṣe tiẹ̀ ní o. Àwa sọ pé a fẹ́ lọ, àwọn ọmọ Ìgbò náà lè sọ pé àwọn fẹ́ lọ. Àwùjọ ní, we don't have anything in common. We are only fighting for the same cause at the same time. So mo fẹ́ kẹ́ mọ̀ pé àwa ọmọ Yorùbá, a ò rán anybody níṣẹ́, a ò bá anybody ṣe. À ń ṣe tiwa lọ́tọ̀, àwọn ọmọ Ìgbò náà ṣe tiwọn lọ́tọ̀ ni. Torí ó ní voice note kan tí mo máa play sí títí ìyá wa ọmọ Bàtálá, tí wọ́n náà wọ́n support Sunday Igboho, ṣùgbọ́n àwọn support anybody tó máa ń bọ́ ọmọ Ìgbò ṣe. Àwa ò bá ọmọ Ìgbò ṣe o. Bóyá ẹ ò mọ̀, mò ń ṣàlàyé fún yín nísìn. Yorùbá ń ṣe tiwọn lọ́tọ̀, Ìgbò ṣe tiwọn lọ́tọ̀. Ìgbò ń pààyàn ní ilẹ̀ Ìgbò, àwa Yorùbá à pa anybody o, à pa anybody. Tó bá jẹ́ pé a jọ ń ṣe papọ̀ ní ọwọ́ kan náà la máa máa lò, a jọ máa plan gbogbo àwọn attack tí wọ́n ń give ní o. But àwa ò bá wọn ṣe. Oníkálukú jà fún rẹ̀ ni. Ọ̀nà táwọn gbégbà nìyẹn, ó lè yàtọ̀ sọ́nà táwa gbégbà. Ẹ get? So àwa ò believe nínú pé ká pa àwọn èèyàn wa kí a tó gba orílẹ̀-èdè wa. Belief tiwọn ó yàtọ̀ sí tiwa. So báwo wá ni àṣejọpọ̀ ṣe gbọ́dọ̀ wà láàrin wa? No, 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 no. Ok, kémi wá sọ̀rọ̀ kan fún yín. Ẹ̀yin ẹ jẹ́ kọ́mọ Ìgbò kó pa ẹni ọmọ Yorùbá, ibẹ̀ lẹ ti máa mọ̀ polóyè òun anybody. The only thing tí Chief Sunday Igboho ń pariwo ni wípé kíyà má jẹ ọmọ Yorùbá, kọ́ má pa àwọn ọmọ Yorùbá mọ́ báwọn Fúlàní ṣe ń pa àwọn Yorùbá. Ẹ̀yin ẹ kọ̀dọ́gbọ́n tí àwọn ọmọ Ìgbò pé kọ́ lọ pa Yorùbá kan, kó dé hàn sí wa. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé olóyè Sunday Igboho fọmọ Yorùbá ṣeré. Kò sí kan tó kan olóyè Sunday Igboho pẹ̀lú ọmọ Ìgbò.
Torí ọ̀rọ̀ yẹn ti ń go viral gan, and tá bá tètè sọ̀rọ̀ sí òkè, lot of people máa believe pé òótọ́ ni. Èmi fún ara mi, mo gbọ́ fídíò tí ọmọ Bàtálá ṣe. Mo upload fídíò wọn sí YouTube mi tẹ́lẹ̀, gbọ̀ngbà tí mo rí pé àwọn náà ti gbé sí Facebook, sí YouTube, so mo lọ gbé fídíò yẹn wálẹ̀ torí copyright or torí any bí ìsáfẹ́, any threat, mi ìfẹ́ ní tí tó máa threaten mi. So mo lọ gbé fídíò yẹn kalẹ̀ after téèyàn bí 7,000 ti wò ní ẹnu alẹ́ àná sóru àná, mo lọ yọ. So ẹ má bínú fẹ́yìn tẹ́ bá notice pé mo ti yọ fídíò yẹn. Mo yọ torí pé bá tí mò ń wo fídíò wọn lọ, ó níbi tí mi wò dé tẹ́lẹ̀ tí mo padà wò dé, tí mo gbọ́ bọ́ ti sórí YouTube wọn. So now I am going to play one voice note níbi tí ọmọ Bàtálá tí wọ́n ti ń sọ pé ẹ àwọn òṣè Yorùbá Nation pẹ̀lú ọmọ Ìgbò, kíníkan kìnìkan. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ti ń lọ, ó ti ń ràn. Màá gbé jáde sí ẹ̀ máa rí. Ẹ listen o.
I support Sunday Igboho. For me, I support Sunday Igboho. Do you understand? I support Sunday Igboho. I support orílẹ̀-èdè Yorùbá. But I will not support orílẹ̀-èdè Yorùbá that is going to be carried out or propagated with the Igbos. No. Ẹ jẹ́ ká.
No, Mama, you are getting it wrong, ma. Because of this particular statement, I have received ẹnu alẹ́ àná tí mo upload fídíò yín sí òru àná, tí fídíò yẹn fi wà lórí channel mi bóyá bí 3 hours. Láàrin 3 hours ó dẹ̀ ti ní bí 7,000 view. Òkó ti ní more than 7,000. Kà àwọn tó dẹ̀ pè mí lẹ́nu 3 hours tí mo fi upload, tí mo fi yọ yẹn, ó àwọn tó pè mí lé ní 30. Kọ́ọ̀kọ́ ń jábọ̀ ni. Wọ́n pe àkíyèsí mi síbi tẹ́ ti sọ wípé ẹ fẹ́ ṣe Yorùbá Nation pẹ̀lú ọmọ Ìgbò, pé anybody tó bá ń ṣe Yorùbá Nation pẹ̀lú ọmọ Ìgbò pé 419 ni. Kò yé yín ni màmá. Òun lèmi ṣe ń láyé yín nísìnyí. Ẹ̀yin tẹ́ bá mọ ọmọ Bàtálá, ẹ bá mi tag wọn. Ọmọ Ọbàtálá, Olóṣùmàrè, Chief Sunday Igboho and Professor Banji Akintoye, they are not dealing with any Igbos. Igbos are doing their thing, we are doing our thing. It's just coincidence that we are doing it at the same time. Nínú ẹ̀yà mẹ́ta, ẹ̀yà nínú major ẹ̀yà mẹ́ta, ẹ̀yà major ẹ̀yà méjì wọ́n náà ò ṣe mọ́, and we have the right because self-determination is there to fight for us. And moreover, Nigeria has an expiring date. The amalgamation of 1914 is set to expire by 2014, which has expired as far back as 9 years ago. So what are we still doing together? And the wedding, the amalgamation is not even favourable to any of the tribe than the Fulanis and the Hausas. So àwọn ọmọ Ìgbò wọ́n bá tiwọn lọ ní o, àwa lè ṣe kí ni à ń bá tiwa lọ, and nothing is going to stop us.
Jẹ́ kí everybody jẹ́ orúkọ bàbá ẹ̀. Ẹ jẹ́ kí everybody mọ ọmú bàbá ẹ̀ according to Baba Professor Akintoye.
Yes.
Long time have people heard from that Professor Akintoye.
Mo expect kó jẹ́ kẹ́yìn mọ̀ pé ẹ sọ pé bàbá kí according to Bàbá Akintoye, yes, and all what Chief Sunday Igboho is doing is acting under the will of God, and baba and subordinate of Baba Akintoye. Kò sí nǹkan tó lóye fẹ́ ṣe tí Baba Akintoye ò ní mọ̀ sí. So báwo ni Baba Akintoye ṣe máa wá sọ wípé kó ní kálukú jórúkọ ìyá ẹ̀, tó lóye àwọn máa sọ pé kí gbogbo àjọ jórúkọ kan náà? Kò pọ̀ sí. Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Ìjà tí bàbá wa Chief Sunday Igboho ń jà, wọn ò jà fọmọ Ìgbò, wọ́n ń jà fún àwa ọmọ Yorùbá, àwa ìran Yorùbá, àwa ìran aládé. Kò possible kí Chief Sunday Igboho kọ́ máa tako nǹkan tó da tí bàbá Akíntóyè sọ. Bàbá Akíntóyè is our father general, is the general father of Yorùbá land, number one citizen ilẹ̀ Yorùbá, that is Professor Banji Akíntóyè and bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, ọmọjọmọlọ, ọmọnàmọpa. Ah, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tàbá rí erin kánà rírin, tàbá dárúkọ akọni, á fìdá lálẹ́ gàràgà. Ṣé owó la fẹ́ sọ pé Chief Sunday Igboho wá tó fi ń líyàsí pẹ̀lú láwọn ọmọ Ìgbò ni? Gbogbo wa la mọ̀ àwọn ọmọ Ìgbò, we all know them. That is not the topic for today. We know them like money, we know them. Gbogbo wọ́n tẹ̀ ń sọ yìí, you are right. Tó wọ́n ní àwọn point kan tẹ́ padà make nínú fídíò yẹn tó jẹ́ kó dùn mọ́ mi nínú. Ẹ sọ pé àwọn ọmọ Ìgbò, òótọ́ a lè bá wọn ṣe, wọ́n máa ṣe tí wọ́n tẹ́ bá dẹ̀ wò náà, tẹ́ bá lọ, mo rí pé ẹ̀ ń deliberate lórí ọ̀rọ̀ Ọláyọmí Kóìkì. Kóìkì is not supporting any Igbos and we are not agitating together. Tẹ́ bá rí pé Kóìkì share program àwọn, pé àwọn Ìgbò sọ̀rọ̀, wọ́n share program wọn, is just sharing it for sharing sake. They don't have anything in common. Moreover, tí Biafra bá dúró lè ní, tí Yorùbá Nation dúró lè ní, we will still have international relationship. A sì jọ máa ṣe, but a ní ṣe bí a ní ṣe níṣe pé àjọ nílẹ̀ Yorùbá. Ẹ wò, ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Haúsá, ẹ kángára yín, kẹ́ máa bọ̀ lé. Tó bá jẹ́ túwó tó ń sè fún yín lọ́hùn tí mọ yín lára, ẹ̀yin fún ara yín lè ra rice kẹ́ lọ kẹ́ máa fi ṣe túwó náà. A ní àgbàdo lè Yorùbá, a ní kò bá jẹ́ dáwáńké kẹ́ lè ṣe ní bíbáyìí. Tó bá jẹ́ dọ́ngú, kẹ́ lè ṣe ní bíbáyìí. Tó bá jẹ́ kàlálápá, kẹ́ lè ṣe ní bíbáyìí. Tó bá jẹ́ dóyà, ṣìnkáfá, kò sí kan tí ẹ̀ kò sí kan tó ń jẹ nílẹ̀ Haúsá tí a ní nílẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n ní kan táwà ní. Ṣe rí bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ wa? There is powerful secret behind it, I swear to God Almighty. Ṣe rí pé wọ́n sọ wọ́n náà wọ́n ní gbóúnjẹ wá sílẹ̀ Yorùbá, àtúkútù ìlọ́nà ọ̀hún. The only thing tẹ́ ní tí a lè sọ pé bóyá ó pọ̀ ju tiwa lọ ní màálù. Yorùbá náà ní màálù. Màálù Yorùbá ò kì í níwo tó máa ń gùn, ó pọ̀ dáadáa lẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Èyí lórí búkú Fúlàní náà lẹ pa wọ́n tán. Ó dẹ̀ ṣèpọ̀ lẹ̀ Yorùbá. Yorùbá ò kì í jẹ màálù tẹ́lẹ̀. Wàláì, ẹran ọ̀gbẹ́ tó dáa tó dáa, ọ̀yà, èkété, ẹfọ̀n, ìgalà, àgbọ̀nrín, ọ̀kẹ́rẹ́, ó dùn ju màálù lọ. Ṣé ẹ jẹ wọn? Ṣé ẹ jẹ àgbọ̀nrín rí? Ṣé ẹ jẹ gàlà rí? Ṣé ẹ jẹ kété rí? Ṣé ẹ jẹ ọ̀yà rí? Ee, Olúwa mi ò! Tó bá jẹ ọ̀yà, ò ní jẹ́ ẹ̀kọ́ tó ń pè ní màálù mọ́. Wọ́n bá ṣe màálù tó jẹ́ pọ́nbá sùn. Téèyàn bá ń jẹ màálù ilẹ̀ Haúsá, bí bígbà téèyàn ń jẹ èèyàn, bígbà téèyàn ń jẹ èèyàn ni. Yá yá yá, a ti sọ fún yín, ẹ má jẹ màálù mọ́. Ẹ jẹ́ ká padà sọ́rọ̀ ìyá wa yìí. Tẹ bá wò ìyá wa yìí, ẹ rí pé wọ́n ní good motive fúnlẹ̀ Yorùbá, but a lot of people will misunderstood her. Ẹ máa rò pé bóyá they are anti-Igbos. No, as a Yorùbá person, tó bá jẹ́ ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá ẹ, gbogbo interest ẹ, inú ilẹ̀ bàbá ẹ ló gbọ́dọ̀ wà, inú àwọn èèyàn ẹ ló gbọ́dọ̀ wà. Wọ́n já àwọn ìyá wọn Ọbàtálá ìjàjà fún ọ ní Èkó pé gómìnà Èkó ó ń gbé contract ọjà fáwọn ọmọ Ìgbò, pé káwọn ọmọ Ìgbò máa kọ́ ọjà, Pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lóòótọ́ lóòótọ́, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣé kò sí Yorùbá tí ó lè ṣe ni? Ọmọ Ìgbò, gbogbo wa la mọ̀ pé most of nǹkan tó máa ń ṣe, they are fake. Nǹkan tó jẹ́ ok, ẹ kẹwọ àwọn fóònù tá à ń lò yìí, gbogbo àwọn fóònù accessories, gbogbo àwọn laptop accessories, ọmọ Ìgbò ló bá yẹ̀gì. For example, sí tí China bá ṣe fóònù yìí tó bá jẹ́ 1 million, ẹ wọ́n á lọ bá China pé China ṣe fake ẹ̀ fáwọn, wọ́n á máa tà ní bí i 100,000. Hours wà ní circulation. Tẹ bá rà, tẹ bá lò, within 3 weeks á bàjẹ́, wàá tún lọ rà míì. Wọ́n kọ́ àwọn afikíní yẹn fi generate fund. Irú ọjà tí wọ́n kọ́ yẹn nísìnyìí, tó bá gba àwọn tó iṣẹ́ as developer, tó bá gba owó tó kọjá ìta táwọn èèyàn gbà tán, tó gbowó ẹ̀, ọjà yẹn wá bẹ̀rẹ̀ sí ní collapse. Kò dẹ̀ tún ní gba Yorùbá sínú ẹ̀ o. Wọ́n fi ọjà, mo rí ọjà yẹn ní fídíò kẹrù Ọlọ́run bá mi, it's more than 1,000 buildings tó gbé fọmọ Ìgbò. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé ìwé lè ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò? Ìgbò lè gbèrú contract yẹn fún Yorùbá láéláé. Nílẹ̀ Ìgbò, wọn ń talẹ̀ fún Yorùbá. Àwọn Ìgbò ara wọn gan, tó bá kí sọmọ state yẹn, ó lè ralẹ̀. Ìyàwó wa ọmọ Bàtálá, gbogbo kan tẹ́sí ó yé mi. I got all your message.
Akíntóyè.
But ẹ understand, àwọn kọ́kọ́ wà tẹ́ ẹ understand.
Ẹ jẹ́ kí everybody mọ ọmú màmẹ́ according to Baba Professor Akintoye. It's long time I've even heard from that Professor Akintoye.
Yes.
Hopefully he's fine. Ẹ jẹ́ kí everybody mọ ọmú ìyẹ́. Igbo people have not, according to them, àṣẹ wọn o, but a ti gbọ́ nínú voice Nnamdi Kanu that àwọn tí wọ́n kú ní civil war yẹn, wọ́n ti sọ fún àwọn káwọn forgive Yorùbá.
You are right.
Wọ́n ti sọ fún káwọn forgive àwọn Haúsá.
You are right.
Wọ́n ti sọ fún káwọn forgive family bàbá Awólọ́wọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ sọkúsọ? Ṣé ẹ̀ ń gbọ́ sọkúsọ lẹ́nu àwọn ọmọ Ìgbò?
Ó sì ní gbogbo àwọn ọjọ́ yìí.
Ṣe ní ìyá yìí ò parọ́? Gbogbo àwọn ọ̀rọ̀ tí ìyá yìí sọ, ẹni tí ò bá ní full understanding kò ní get message tí ìyá yẹn ń give. Ìyá yìí ò fẹ́ jẹ́ ká pàdánù anything nílẹ̀ Yorùbá ni wọ́n ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí. I got her message clearly. Àwọn ọmọ Ìgbò dẹ̀ ṣì ní lọ́kàn pé yóò bá ṣe àwọn. So àwa tí wọ́n wá ń dọdẹ wa, a ò tún gbọdọ̀ kó sákóló wọn. Ó dàbí ọdẹ tó ń ṣọ́ ẹran ni, kẹwàá máa sá kóun má kó sọ́wọ́ ọdẹ. Ọdẹ náà máa wá gbogbo ọ̀nà tó máa fi rí ẹran pa. So àwa ò gbọ́dọ̀ wá ká àwa gbọ́dọ̀ wá ẹran.
Awólọ́wọ̀. Ó sì ní gbogbo àwọn ọjọ́ yìí. So we have to wake up. Ọ̀gbẹ́ni tí ó wọ léèsì mi yìí, orí yín ò fi bẹ́ẹ̀ pé. Orí yín ò fi bẹ́ẹ̀ pé. Kò yẹ kí ẹ tiẹ̀ jáde ká wá sọ̀rọ̀. They must collect that contract from Onyeka. Báwo la ṣe máa kó gbogbo market ẹ̀? Fún ẹ wo market ẹyọ kan tó tiẹ̀ kọ́kọ́ ṣe yẹn, ẹ wo bó ṣe tóbi tó. Ẹ wo bó ṣe tóbi tó. Fi wọ́n fi kájọ náà síbẹ̀ yẹn, ẹ rò pé torí ẹ̀ṣẹ̀ sáré lọ́rùn ṣe. No.
Ìyá yìí sọ̀rọ̀ kan bíbà ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa kí ẹ sọ̀rọ̀ sí comment section. Wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun pé torí kí ṣe Sunday Igboho lè bínú, torí ẹ̀ ni wọ́n ṣe mú Tani Olohun síbẹ̀ yẹn, torí ọjọ́jọ́ mo bà lọ́dẹ. Nǹkan tẹ́yìn bá rí sọ̀rọ̀ yẹn, kẹ́ bá máa pè ẹ̀ fún yín sìn, kẹ́ kọ sí comment section.
Fi wọ́n fi kájọ náà síbẹ̀ yẹn, ẹ rò pé torí ẹ̀ṣẹ̀ sáré lọ́rùn ṣe. No. Kò ṣe torí ẹ̀ṣẹ̀ sáré lọ́rùn ṣe. Wọ́n fẹ́ provoke.
Sunday Igboho wa lára gan ni. I'm telling you the truth. Ìwọ́n mọ̀ nìkan náà ni wọ́n Ìbàdàn.
Ọmọ Ọbàtálá.
Ìbàdàn. This one say before you are talking against Yoruba nation, now you are saying now that you are supporting Yoruba nation, you no get sense at all, madam. I get sense pass your mama. Na because you no get sense you take know say I get sense. Do you understand? All the people wey come dey make noise about Yoruba nation, me I first start before them. Before Sunday Igboho even begin join Yoruba nation, me I don start before am. Do you understand? But no be that one we wan talk for here. I support Yoruba nation, but I no support Yoruba nation wey dey do with Igbo people.
Ṣe rí pé ìyá yìí tẹnu mọ́rọ̀ yìí? Màmá, kò rí bẹ́ẹ̀. Àwa ò ṣe Yorùbá nation pẹ̀lú ọmọ Ìgbò kankan. Ọmọ Ìgbò ń ṣe tiẹ̀, àwa náà ń ṣe tiwa. Kò sí bá ṣe fẹ́ ṣe náà tí a ò ní ní international relationship. Kò sí bá ṣe fẹ́ ṣe tí ò ní sí international relationship. Nàìjíríà àti Amẹ́ríkà, wọ́n ní diplomatic relationship. Benin àti Nàìjíríà, wọ́n ní international relationship. Bàbá mi Olúwatọ́lá Adébánjọ, Yorùbá nation no going back, no retreat, no surrender. Yorùbá nation must stay. Yes, confirm, confirm. Bàbá wa fast caring humble guy, keep the good work moving. Yes, torí ẹ̀ náà lẹ́yìn náà ṣe bá gbọ́dọ̀ bàbá wa ṣí ẹ̀.
You no dey understand wetin I talk? I no understand. I no support Yoruba nation wey Yoruba people, we Yoruba people do with Igbo people. So ìgbà tí wọ́n lọ pa wọ́n ní Ìwéré Ilé, ẹgbọ́n ẹni tí táwọn ògbó Ìlọrin yẹn kọ́ sí tí wọ́n kọ́ mà láti wá sọ̀rọ̀ pé wọ́n fi Tani Olohun síbẹ̀ yẹn torí pé ó bú wọn.
Kò jọ mí lójú, màmá, torí pé nígbà tí wọ́n ń pa àwọn ọmọ Ìlọrin, tí wọ́n ń pa àwọn ọmọ Ìlọrin, tó ń pa àwọn tó súnmọ́ Ìlọrin gan, kò sí anybody tó sọ̀rọ̀ nínú àwọn àáfàá tó sọra wọn di bí Ọlọ́run tó ń pa lórí social media yìí. Kò sí anybody tó sọ̀rọ̀ kan nu wọn. Nígbà táwọn Fúlàní tí wọ́n wá kidnap ní Gímù Ìlọrin, kò sí anybody tó sọ̀rọ̀ kan nu wọn. So àwa mọbi tó ń lọ. Gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ yìí, kọ̀rọ̀ wà ń bẹ̀. Àfi tá a bá fẹ́ tanra wa, kọ̀rọ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n àsìkò ọ̀rọ̀ ètí tó.
Ta lọ́lọ́run ò bú 1% tí Sunday, I mean, tí
Wọ́n tí Saheed Shittu ṣe.
Saheed Shittu.
Chief Saheed Shittu tó bú wọn. Máàlì tó wá kó gbogbo nǹkan sórí ìsìn èyí sáìkò yẹn, Adépọ̀jù yẹn. Ìkan nínú àwọn tó jọ ń ṣe òṣùwọ̀n kan sí. Òun ló fún ní nickname irọ́ pọ̀ jù. Ó bú bàbá ẹ̀. Ó ní tóun bá dé Nàìjíríà pé wọn bí bàbá ẹ̀ dá kó mi. Ẹni yẹn tún sọ títí tí tó tún bú ẹni àwọn. Ó lóun ò mọ̀ pé gbogbo ẹni àwọn inú gbogbo price ẹni àwọn kò ju half a million lọ. Saheed Shittu ní òun máa báwo ṣe lo language yẹn o, bóun máa ṣe fún ẹni àwọn wípé òun ò ní rán Yàyà Gàmbàrí sí ipò máa gbà sí fún. But that same Saheed Shittu ní gbogbo ògo Ìlọrin ni wọ́n rán one three of their members, including Àlùfùfù, tí wọ́n lọ bẹ Saheed Shittu lé. So you now want to be thinking pé nǹkan tí Sunday, I mean, tí Adọ́lọ́run ṣe ni wọ́n ṣe mú síbẹ̀ náà, wọ́n fẹ́ provoke àwọn alábàádùn ní. For me,
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀ yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtúmọ̀ ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìní sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán Ara ríro ń kọ́, egbògi Láàúlá Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlá Bitter Tea, ewé àti gbòǹkan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tí ẹ bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, tàbí tí nǹkan ọmọkùnrin kéré tí ẹ̀ lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ pè Láàúlá Bitter sórí 08033194355 tàbí lè pè wọ́n sórí 08026265000. WhatsApp ní o. Fẹ́yìn tí ẹ bá ní ìpolówó ọjà tàbí tí ẹ ní information tẹ fẹ́ fún wa, tẹ wò pé information yìí pé kó tẹ̀ wá lọ́wọ́, tàbí tẹ ní voice note tẹ fẹ́ ká bá yín jù síta, tẹ́fẹ̀ẹ́ ká dárúkọ yìí, tàbí tẹ́fẹ́ ká tàbí tẹ́fẹ́ tẹ̀lé ní tìṣà tẹ́fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ káàkiri àgbáláyé, ẹ pè wá sórí +229 57 74 79 70. Lẹ́ẹ̀kan sí, +229 57 74 79 70. Lẹ́ẹ̀kan sí, +229 57 74 79 70. Ẹ pè wá, kẹ́ bá wa sọ̀rọ̀, kí a jọ sọ̀rọ̀. Ó wà very very important. So ẹ jẹ́ ká pín program, ẹ jẹ́ ká jẹ́ kó lọ viral, because importance wà bẹ́ẹ̀ náà ni pé bá a ṣe sọ yìí, kí gbogbo ọmọ Yorùbá gbọ́ káàkiri àgbáláyé.